Kilarigbo Live TV.
Èmi tẹ̀ ń wò yìí ni wọ́n pè ní Captain Mother Esther Idowu Phillips, tí gbogbo yín mọ̀ sí Màmá Rainbow. Mo ń ṣèrántí òkú màmá mi lénìí, Captain Mother Beatrice Jọlá Adéìfẹ́mádé, ìyá ẹlẹ́wà, ọmọ Olúkọ̀kọ, ọmọ Ẹfúndèyí. Wọ́n ń lè bọ̀ lẹ́yìn, ó ń lára wájú, ó ṣubú ní tàgádà, ó fẹnu gbé tán olúbe, ó ní kò jolè kò já fọ́ra. Abiyamọ gidi, abiyamọ dáadáa. Mi ò gbàgbé ẹ̀ bí ẹni kó tún ṣẹ̀kú lẹ́ni ni. Tẹ́ ẹ bá bi àwọn onítíátà wá ròyìn fún pé ìyá gidi nìyẹn lẹ́wà. Ìyá tẹ́ pé ńgbà tó wà láyé, àìmọye irọ́ ni mo fi ń pa. Mo fẹ́ mú màmá mi lọ sọ́sítù, màmá mi fẹ́ ṣe, màmá mi fẹ́ níjọ́ tó kú, àwọn onítíátà ní ṣó tán, ó kẹni tẹ́ máa purọ́ mọ́ báyìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bó ṣe kú, ó fọhùn síbẹ̀. Ọ̀nà tóun àti ọkọ ẹ̀ babaládùúrà Jacob Adébánjọ Fẹ́mádé, ibi tó fi mí sí òun ni mo wà. Ọ̀nà àdúrà náà ni Ọlọ́run dẹ̀ ṣe é. Mo kọ́ ṣọ́ọ̀ṣì lórúkọ bàbá mi, mo tún kọ́ lórúkọ màmá mi. Ìrántí wọn wà títí ayé. Èmi gan gbàdúrà kí n ṣiṣẹ́ iṣẹ́ Olúwa débi tán ṣe dé, kémi náà lórúkọ rẹ. Nígbà tèmi náà bá dàgbàdàgbà tí n bá kú, káwọn ọmọ mi máa rántí mi sí rere. Gbogbo àwọn tó dẹ̀ bá mi wá, mo gbà ládùúrà, ọmọ rẹ lọmọ wọn máa yà, wọn ò ní kẹ̀yìn àwọn ọmọ wọn sí wọn lórúkọ Jésù. Àwọn ọmọ wọn á rántí wọn sí rere o. Àájèrè ọmọ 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 ọmọ, ayé ọmọ, ọkọ ọmọ. Jésù Olúwa wa, àmín.
Ọlọ́run Olódùmarè, mímọ́ àti mímọ́ jùlọ, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àdúgbò aláyà yìí lógo fún ìwàláyé ìwàláyé wa. Àdúgbò tó kọ́ ìfásílẹ̀ ẹ̀kọ́ wá sílẹ̀. Àdúgbò fún màmá wa èyí tí wọ́n ti kọjá lọ, nítorí pé wájú tí wọ́n dojúkọ ẹ jẹ́ kó dára, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ ẹ ò jẹ́ kó bàjẹ́. Àdúgbò tó pé dáadáa ẹ ò jẹ́ kó gbẹ̀yìn ayé wọn, rúdurùdu ẹ ò jẹ́ kó gbẹ̀yìn ayé wọn. Àdúgbò aláyà lógo tó ẹ ò jẹ́ kí wọ́n kúkú ẹ̀sín, ẹ ò jẹ́ kó kúkú ẹlẹ́yà, ẹ ò jẹ́ kó kú àkúrun. Ẹ̀yin agbéga tó ń fọmọ sáyé, ẹ̀tọ́ sọmọ lásán, wọ́n fọmọ gidi sílẹ̀ sáyé, wọ́n fi jọ Ọlọ́run sílẹ̀ sáyé. Ẹ̀yin agbéga, Olúwa gba ọpẹ́ wa, ẹ má gba ẹ̀yìn wa. Àdúpẹ́ lónìí nítorí pé a ṣèrántí wọn lónìí, nítorí pé ẹ ṣe wọ́n ní màmá rere, ẹ ṣe wọ́n ní ìyá rere, ẹ sì fún wọn ní àwọn ọmọ rere èyí tó ṣe ìrántí wọn lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run àti ìdílé lápapọ̀, Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa, ẹ má gba ọpẹ́ wa, ọmọ bá gba ẹ̀yìn wa. Ọpẹ́ àti ìtàmúwá, Olúwa jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Olúwa dáríjì wa, ẹ máa dáríjì wa, ẹ fà ìwé ẹ̀ṣẹ̀ wa ya, ìwé ẹ̀ṣẹ̀ wa jóná, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà wa nínú ìsìn lórúkọ Jésù, Olúwa dáríjì. Ẹ̀pẹ̀ burúkú lójú màmá, Olúwa bá wa gbọ̀n kúrò lórúkọ Jésù. Olúwa gbọ̀n kúrò. Gbogbo àṣeyédé wọn nílé ayé lórúkọ Jésù, Olúwa dáríjì wọn, ẹ máa dáríjì wọn o. Abẹ́rẹ́ kó máa fẹ́ sí wọn lára. Olúwa, ibi ìtura ilé fi wọ́n sí, Olúwa wà pẹ̀lú wọn. Ìdílé kó má ṣe dàrú, Ọlọ́run kó má ṣe dàrú. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Atura bẹ̀bẹ̀ fún ẹ̀mí mímọ́, agbára ẹ̀mọ́ kó wá sí ìdìbò wa, agbára ẹ̀mọ́ kó darapọ̀ mọ́ wa. Ó yẹ ká tajà sí mímọ́, ó yá ilé ìjọsìn sí mímọ́, ó yá kọ̀ọ̀kan sí mímọ́. Ẹ̀mọ́ kó máa darí wa, kó máa ṣáfà tó mí gẹ̀ wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àdúrà Olúwa.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ká ṣe ní ayé, bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí.
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ máa kọ́ wa bá ti máa dáríjì àwọn tó ṣẹ̀ wá.
Lọ́wọ́ Kristi, lórí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀,
láéláé. Àmín.
Má jẹ́ kí ayé wọn tán, má jẹ́ káyé ọmọ ọmọ wọn tán, àti màmá àti bàbá àtàwọn ọmọ ọmọ. Olúwa ẹja fún ọmọ náà. Bí ìràwọ̀ kì í ṣe tán lọ́run, níbi tí bàbá Àkàndé bá dàgbà, tí màmá náà bá dàgbà lọ́jọ́ ogbó, ìràwọ̀ tí wọ́n fi lẹ̀ kọ́mọ́tòjú wọn wọlé. Ó yọ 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 àdúrà. Orúkọ Jésù.
Bàbá ayérayé o, ẹ̀mí mímọ́, àtòrí àwọn bàbá wa lórí àwọn bàbá wa lórí àwọn àbúrò, ìrà àwọn àjò tójú wọ́wọ́.
Ènìyàn tí a bí nínú obìnrin.
Ènìyàn tí a bí nínú obìnrin.
Ọlọ́jọ́ díẹ̀ ni.
Ọlọ́jọ́ díẹ̀ ni.
Ó sì kún fún ìpọ́njú.
Ó kún fún ìpọ́njú.
Ó ń jáde wá.
Ó ń jáde wá.
Bí ìtànná ewéko.
Bí ìtànná ewéko.
A sì ké lulẹ̀.
A sì ké lulẹ̀.
Ó sì fò lọ.
Ó sì fò lọ.
Bí òjìji.
Oh, yes.
Kò sì dúró pẹ́. Ìwọ sì síjú rẹ̀. Wo irú èyí nì. Ìwọ sì mú mi wá sínú ìdájọ́ pẹ̀lú. Ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá? Kò sí ẹnìkan.
Kí ni yóò fọhùn lẹ́yìn rẹ̀ tó bá lọ? Olórí tó ní ayé lọ́jà, ọ̀run ilé, jọ̀wọ́ Jésù, mú mi lọ́dọ̀ rẹ, máa jẹ́ jẹ̀bi o, mú mi délé rẹ. Kí ni yóò fọhùn lẹ́yìn rẹ? Ẹ gbọ́ Bíbélì wípé lẹ́yìn ikú ìdájọ́, a ti fún ní lẹ́rù láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀, ìdájọ́ wà. Màmá bá ń ṣèrántí ọjọ́ tí wọ́n sùn. Iṣẹ́ rere ló fọhùn lẹ́yìn wọn, Beatrice. Rántí, Bíbélì ló ní erùpẹ̀ sáà ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀. Kí la sọ nípa rẹ? Kí ni yóò fọhùn lẹ́yìn rẹ? Lábẹ́, lábẹ́.
Bàtí bàbá bá pè wá, pé ọmọ ṣíwọ́ kó máa bọ̀, wá jí iṣẹ́ rẹ̀ o.
Arákùnrin kan kọrin kan ní Nàìjíríà ńgbà kan.
Gẹ́gẹ́ bí ọkọ̀ tí ra jù. Ǹjẹ́ ẹ ti rárẹ̀ ìrìn àjò tó sọ pé kò tún lè lé mọ́?
Kò ṣe ní lọ máa lọ.
Ọkọ̀ ẹ̀dá ló kún lọ́sàn. Èkúté ni yóò ti lọ rè é jábọ̀. Ọ̀nà ọ̀nà tá ó gbé gbà àti gbà tí kó wá wá rè lé. Irú ọkọ̀ tá ó wọ̀ lọ. Ilé ayé yìí àwa kí ni ọkọ̀ lẹ́yìn rẹ̀? Ẹnìkan náà tún kọ́ tiẹ̀ bẹ́ẹ̀. Ènìyàn má ṣe rọra rẹ ju bí o ti lọ. Ènìyàn má ṣe rọra rẹ ju bí o ti lọ. Ènìyàn erùpẹ̀ lásán tó ń jẹ́ tó ń mú lórúpẹ̀ tó ti tún kẹrùpẹ̀ jọ. Owó tí o ní erùpẹ̀, ilé tí o kọ́ erùpẹ̀, ọmọ tí o bí erùpẹ̀, erùpẹ̀, erùpẹ̀ tí ó dẹrùpẹ̀ tí ó fẹrùpẹ̀ bóra tí ó padà dé erùpẹ̀. Ènìyàn máa ṣe rọra rẹ ju bí o ti lọ. Kí ló fọ lẹ́yìn tó lọ? Kí ni yóò fọ lẹ́yìn rẹ? Kí la wàá sọ nípa rẹ? Iṣẹ́ rere tí fọ̀ lẹ́yìn ikú. Òun ló jẹ́ ká dúró síbi tí màmá ṣe. Iṣẹ́ rere tí bàbá Jacob Ìfẹ́mádé ṣe lẹ́yìn ikú, ó sì fò síbẹ̀. Ìdí rèé tí Bíbélì sọ pé dídùn báyìí ní ìrántí olódodo. Kí ni ó fọ̀ lẹ́yìn rẹ o? Kò sí bẹ́ẹ̀ tí lè dàgbà tó. Kẹ́ ẹ lé lọ́gọ́rùn-ún ọdún 160, ọjọ́ kan pọ̀ á lọ. Ṣùgbọ́n tí wọ́n bá dé tí tẹ́ níbojì, ẹ̀wọ̀n ni àwọn pàdé létí odò, tẹ̀sẹ̀ áńgẹ́lì ti tẹ, wọ́n kọrin, wọ́n kọrin, wọ́n kọrin, olúkúlùkù ó sunkún. Ó dáa, ṣé áńgẹ́lì tó gbé àwọn bàbá ẹ̀ náà padà wá gbé ọ? Yọ pàdé rẹ̀. Ayé lọ́jà o. Ṣùgbọ́n kí ni ó fún lẹ́yìn rẹ̀? Kí là wá sọ nípa rẹ̀? Kí là sọ nípa ẹ̀? Àjèjì ni o. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù mí láyé, ohun méjì ó dúró fún ẹ̀dá: iṣẹ́ rere tó ń fọ̀ lẹ́yìn ikú ẹni, iṣẹ́ búburú tí ń fọ̀ lẹ́yìn ikú ẹni. Èwo là á sọ nípa mi? Kí là wá sọ nípa rẹ? Bó ti wù kó lè kọ́kùnrin tó láyé, bó ti wù kó mọ tí mu tó láyé, bó ti wù kó lè fáyà tó láyé, bó ti wù kó lè gbàdúrà tó láyé, lọ́jọ́ tó bá sọ pé ó yá máa bọ̀, gbogbo ẹ̀yọ́ padà bàjẹ́.
Ó yá náà ni.
Kí ni ó fọ̀ lẹ́yìn rẹ? Ènìyàn dà gẹ́gẹ́ bí ìlú gángan ni o. Ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìrántí ìgbà tí màmá lọ làwa ń ṣe. Ìrántí pé wọ́n ti wà létí ibojì àwọn kan, wọ́n fẹ́ kún sí wọ́n wọ wà sàré. Ìrántí pé àwọn kan tó fẹ́ kún sí wọ́n sàré. Bẹ́ẹ̀ ni àwọn kan tó fi ẹ̀rín pàdé wọn bí abímọ tuntun. Ẹni bímọ tuntun lónìí yóò padà yóò rí lórí ọ̀nà náà lórí. Wọ́n kí lásán nípa ẹ̀? Kí lásán nípa ẹ̀? Kí lásán ilẹ̀ mi? Kí lásán sílẹ̀ mi? Bíbélì fẹ́ pé ọdún Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí, Ọlọ́run bí ẹ̀san. Ẹ̀san dúró. Iṣẹ́ rere lọ́dẹ̀ dúró. Obìnrin kan bẹ nínú, ọkùnrin kan bẹ nínú Bíbélì. Ó pa odidi ọba márùn-ún. Nígbà tí ẹ̀san máa dé sóun náà, abẹ́ tábìlì, ó ní wọ́n sì kó lábẹ́ tábìlì tí àwọn ọba tí wọ́n ti ń gé, tí wọ́n ti ń gé ìlú lábẹ́ tábìlì, ibi tó ti ń gé ìka ènìyàn, ó ní ibẹ̀ náà ti gé ìka òun náà. Wọ́n sì jẹ́ pé à, ó ní Ọlọ́run sì san án fún mi. Gẹ́gẹ́ bí tó lọ ṣe.
Sọ nípa rẹ̀, odò tó lè mọ ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ó sì padà bọ̀ wá dá o. Ọlọ́run ló lè ní o, ṣùgbọ́n mímọ̀ pé yóò bá dá iṣẹ́ wọn bá gbé Ọlọ́run, bí wọn bá sí níbi ìtẹ́ tó dá níwájú ẹlẹ́dàá, a lè gbéjọba yìí. Àwọn màmá kan ń bẹ tí wọ́n tẹ lọ, àwọn ìyá àgbẹ̀ni omi ọ̀hún olóògbé wọn ti pa, wọ́n ti bá yé aláyé, wọ́n ti bàjẹ́. So ẹ lè gbọ́ nípa ìtàn àwọn ìyá alágbà kan náà wà, wọ́n kú ní o, ọdún tí wọ́n tún kú náà láyé wọ́n lè ti ọmọdàmùtí, ọmọdàmùgbò, ọmọdàmùrọ̀bà. Ṣùgbọ́n tí mo béèrè lónìí, ṣùgbọ́n kí ni a sọ nípa rẹ̀? Kí ni a sọ nípa rẹ̀? Iṣẹ́ wo ló fọ̀ lẹ́yìn rẹ̀? Kí ni ó fọ̀ lẹ́yìn rẹ̀? Ṣé sẹ́ni ni ó fọ̀ ní àbí iṣẹ́ búburú? Kí ni Jòhánù orí 14 yẹn ní John 14?
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.